A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè tó bá ti ń fún yín ní àǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmàṣekà. Ilẹ̀ Yorùbá, Odùduwà á gbé gbogbo wa o, ṣùgbọ́n kò ní gbé ọ̀dàlẹ̀. Ọlọ́run Elédùmarè á fi ìwà èmi á fi dá mi lẹ́jọ́. Ǹjẹ́ yìí lè sọ bẹ́ẹ̀? Ọlọ́run á jẹ́ kí gbogbo wa jèrè iṣẹ́ ọwọ́ wa towards òmìnira tí à ń pè fún yìí. Kọlọ́run á jẹ́ kémi jèrè iṣẹ́ ọwọ́ tèmi. Ǹjẹ́ yìí lè sọ bí? Once again, ọ̀rọ̀ tí mo mú wá ní àṣálẹ́ kò pọ̀. Nǹkan kan ni mo fẹ́ wá play fún gbogbo wa, mo fẹ́ jẹ́ ká fetí wa gbọ́. Ìyẹn lẹ fi máa mọ̀ pé Nàìjíríà ti pín already, torí pé kí ni? Àwọn àlejò ló ń jàǹfààní ìlú yìí. Àwọn gogobírí, àwọn Fúlàní lásánlàsàn ìkejì ajá, àwọn ló ń gbádùn orílẹ̀-èdè wa, ilẹ̀ Yorùbá. Àwọn wá ṣetán, a fi gbogbo ọwọ́ sọ̀yà wípé ó tó gẹ́. Enough is enough, and we mean it this time around. Enough is enough. We will no longer fold our arms while strangers will come to our father's land, move away with our resources. No, enough is enough. À ń fi àsìkò yìí sọ fún gbogbo ọmọ Yorùbá wípé ó tó gẹ́. Báwo ló ṣe fẹ́ wá tó gẹ́? Kò kí ń ṣèmi nìkan, èmi àti ìwọ lájọ máa sowọ́pọ̀, torí pé òṣùṣù ọ̀wọ̀. Ẹ wo ìgbálẹ̀, téèyàn bá mú ìgbálẹ̀ ẹyọ kan, ó lè ṣe pẹ́ tí ò tẹ̀ nímọ̀ kó ṣe kọ̀ọ̀kan. Ṣùgbọ́n tí ìgbálẹ̀ bá ti ń di òṣùṣù ọ̀wọ̀, tó bá ti ń di odidi, ǹjẹ́ yóò lè ṣẹ́ ìgbálẹ̀ báyìí? Kò ṣeé ṣẹ́, kò ṣeé ṣẹ́ lẹ́yìn tó bá fi nǹkan ge. Wèrè èèyàn nìkan ló máa sọ pé òun fẹ́ fọwọ́ ṣẹ́ ìgbálẹ̀ yá. So ó dífá fún èmi àti yín. Ó ní búrọ̀dà wa kan tó wà nù wàhálà nísìnyí nítorí pé wọ́n ń sọ òtítọ́ yìí náà ni. Kí dẹ̀ ló fà á? Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní rọ̀gbà yíra wa ká. Ẹ wò kan tó ṣẹlẹ̀ sí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá wa Professor Adébánjí Akíntóyè. Ẹ wò kan tó ṣẹlẹ̀ sí wọn báyìí nítorí pé wọ́n ń sọ òtítọ́. Àwọn oníjẹkújẹ, ọmọ àìjẹporí àìjọbẹ̀rí tí ń jápo sáyà, tó ń pera wọn ní olórí wa nílẹ̀ Yorùbá, tó ń fi ojoojúmọ́ fi ta àwọn ọmọ Yorùbá sóko ẹrú. Ǹjẹ́ olórí wa ni wọ́n bí? Wọn kì í ṣe olórí wa, nítorí pé kí ni? Olùta ẹrú lásánlàsàn ni wọ́n, wọn kì í ṣe olórí. Ẹ jẹ́ kí a lọ wo ìtumọ̀ nǹkan tó tí àwa Yorùbá ń pè ní olórí. Ẹ dẹ̀ jẹ́ kí a lọ wo ìtumọ̀ ohun tí àwa ọmọ Yorùbá, ọmọ aládé, ń tá à ń pè ní ọba. Tá a bá sọ pé ọba ba lórí ohun gbogbo, àmọ́ ohun tí à ń sọ. Kò ń ṣe àwọn ọba tó ń dí àkẹ́tẹ̀ sórí tí a ní nísìnyí, tó jẹ́ wípé wọ́n ba lórí Ghana Must Go Àbújá ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tí a ní nílẹ̀ Yorùbá lè níyì, kò sí ìtọ́ bìrè kó dún pẹ́kẹ́ nínú wọn. Ìjọba nìyẹn bí? Ìyẹn ò kì í ṣe ọba. Ó ba lórí àwọn ẹbí ẹ̀ ni, kò bá lórí ilẹ̀ Yorùbá. Gbogbo ẹnu ni mo fi sọ. Ìwọ tó bá dẹ̀ fẹ́ jáde, tó bá fẹ́ wá gbèjà ọba kankan, tó fẹ́ tákù mi, kò múra dáadáa, torí pé kí ni? Màá bí ẹ láwọn ìbéèrè kan tó já sí wípé bàbá tó bí ẹ lọ́mọ ó lè má lè dáhùn ẹ̀. Ẹ̀ ń sọ pé a ní ọba, a ní ọba, a ní ọba nílẹ̀ Yorùbá. Ẹ wo bó ṣe ń fojoojúmọ́ pa àwọn ènìyàn. Wọ́n tún ti bẹ̀rẹ̀ again. Ẹ wo security message tí mo pass síta lánàá, tí mo ní security alert. Gbogbo wa la rántí dáadáa.
Nígbà tó fẹ́ bẹ̀rẹ̀, nígbà tí Buhari, wọn ò bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá. Lẹ́nu ìgbà tí Tinubu fi débẹ̀ yìí, ẹ wo iye èèyàn tí wọ́n ti pa. Wọ́n tún wá sọ jáde pé àwọn ń bọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ wá ń retí pé ká káwọ́ gbéra? Enough is enough. Ó ní brother wa kan tó ń pè ní Brother Kowóńbọ̀ Ṣẹ́gun, is a custom officer. Gbogbo wa la ti mẹni tí mò ń sọ yìí. Torí wípé kí ni? Torí pé brother wa yìí, wọ́n rí i pé tanker máa ń kọjá lọ síbi tí ò jẹ́ kí wọ́n kọjá lọ. Wọ́n dẹ̀ dá àwọn tanker ẹ̀ dúró pé no, enough is enough. Àwọn tanker wọ́n ń jí epo. Ẹ jẹ́ n kà síta kó má dàbí pé Masbi ló sọ pé. Mo sì máa play secret leak audio wọn. Ẹ máa mọ̀ wípé Nàìjíríà, we are not one. Torí ẹ̀ mo máa ń sọ fún èèyàn wa pé ẹ má bá wọn security personnel jà. They are only doing their job. They are also not happy with one Nigeria. Gbogbo ẹnu ni mo fi sọ. Ẹ lè rí ọmọ kankan nílẹ̀ Yorùbá tó máa náà ń wà happy pẹ̀lú Nàìjíríà. Ọmọ àlè, ọmọ lásán, ìkejì ajá ló máa sọ pé òun fẹ́ one Nàìjíríà. Tẹ́bárẹ́ni tó ń sọ pé òun ṣe one Nàìjíríà, is either kó jẹ́ wípé ẹni yẹn ń jẹ nínú Nàìjíríà, tàbí kó jẹ́ pé ẹni tó ń jẹ nínú ìbàjẹ́ Nàìjíríà nìkan ló máa sọ pé Nàìjíríà gbé òun. Now, Mr. Owónbọ̀ Ṣẹ́gun cried out as he was put in detention for saying the truth. Yorùbá ni máì wọ́n ní side ọmọ side Ondo State ni wọ́n. Kí ló fà á tí wọ́n fi wọ́n sí detention? Torí wípé wọ́n arrest àwọn tanker kan tó máa ń tí àwọn ìjọba fi máa ń jí epo lọ sí Cameroon. Man yìí ló tú àṣírí tá a fi mọ̀ pé ìyàwó Buhari, Aisha. Mo sì máa play voice note wọn o, leak voice note wọn, máa play ẹ̀ fún wa kí a gbọ́. The government already has separated Nigeria. Wọ́n ti jẹ́ ká mọ̀ wípé we are not one. Man yìí sọ̀rọ̀ débi wípé wọ́n ní àwọn táwọn jọ wà ní duty, Haúsá ni gbogbo wọn, Muslim ni gbogbo wọn, àwọn nìkan ní Yorùbá. Haúsá ni gbogbo wọn fi communicate. Gbogbo nǹkan tó ń ṣe, Haúsá ni. Wọn ò carry wọn along just because he is not their tribe. They don't even recognize him as one of their officer, and he is the second in command, just like nǹkan tó ṣẹlẹ̀ sí Ọ̀ṣínbàjò àti Buhari. Kẹrí pé Ọ̀ṣínbàjò náà kọ́ dàbí extra tire ni. These people don't recognize us as one, then what are we still doing as one country? That shit whole country has to break. Nigeria must end Nigeria to save millions of lives, or else government, God will surprise all of you. He said some people are stealing petrol tankers to Cameroon. 80% epo crude oil tó ń jáde nínú Nàìjíríà, 80% epo tó ń wọlé sí Nàìjíríà, wọ́n ń jí padà lọ síta ni. Torí ẹ̀ ló yẹ jẹ́ pé wọ́n á ní kò sí pé fuel scarcity. Kí ló jẹ́ fuel scarcity? Ẹ lọ sí Kútọ́nù bẹ̀yẹn, Nàìjíríà ló supply epo fún Kòtónú. Epo scarce ní Kòtónú. Man yẹn sọ̀rọ̀ kan ẹ wò, mo máa play ẹ̀ tó bá máa fetí ara wa gbọ́. If Tinubu want to do good, he should. Tí Tinubu bá fẹ́ ṣe dáadáa, man yẹn, mo rí pé orí man yẹn pé ọmọ kan tó ń ṣe, and that man is highly intelligent and educated. Kí irú àwọn tó yẹ kí Tinubu kí wọ́n fi sí ipò tó dáa nìyẹn inú custom, torí pé wọ́n máa ṣe òtítọ́. He said people stealing the petrol are from Aisha Buhari town, Malabu. Ìlú kan wà tó pè ní Malabu. Man yẹn náà, àwọn tí wọ́n ń jí epo yẹn, àwọn ará Malabu, àwọn aráàlú Aisha Buhari ni. Torí ẹ̀ lẹ ṣe rí tí ogun wọn ń ra lé bọ̀gìnì bọ̀gìnì, tó ń ra lé, tó ń ra mọ́tò bọ̀gìnì bọ̀gìnì. Torí ẹ̀, ah ah ah, ó mà ṣe o, what a pity. He said he have all evidence That they are stealing the petrol to Cameroon. Máa ẹ̀ dẹ̀ sọ, wọn kàn fẹnu sọ lásán, wọ́n ní àwọn ní ẹ̀rí máa jẹ́ mi nìṣó, evidence. Kéèyàn tó lè sọ pé òun ní evidence pé wọ́n ń jí epo yẹn lọ sí Cameroon ni, kẹ́ẹ̀bọ̀ pé ní ẹ ti gbá research. The man said he endured for 3 years, ọdún 3 gbáko ni wọ́n fi ń gbègbè ayé ẹrú, tó ń gbègbè ayé tí ó tọ́, kọ́lọ́hún tó fọwọ́ tọ́ wọn lọ́kàn pé no, enough is enough. All Southwest, àwọn gómìnà ilẹ̀ Yorùbá, wọ́n ṣe meeting, àmọ́ ṣá, àjàntúkà ní tàgbà, wọ́n padà túká ń bẹ̀ ni. Ìgbà tó jẹ́ pé ẹ̀ ní bára yín sòótọ́ ọ̀rọ̀, màá play kíní kan fún wa sí nísìnyí báyìí. Mo máa play leak audio máa yẹn, ìyẹn lẹ fi máa mọ̀ pé this country, Nigeria, is gone. As a matter of fact, kò sí kankan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Àwọn tó ń pera wọn níjọba wa nísìn, they are bunch of criminals and they are all partner in crime. Gbogbo wọn jọ ń ṣe. Oh my God, wẹ́ kó má dà bíi pé Masberry ti ń sọ̀rọ̀ jù. Màá play ẹ̀ fún wa ń sìn, gbogbo ara máa fi etí wa gbọ́, kó má dà bíi pé mi ni mo sọ pé Masbi ló sọ pé.
Àṣírí mi ti tútù o, àṣírí mi ti tútù o. Ẹ wá gbọ́ lẹ́nu Ṣẹ́gun Ṣẹ́gun Johnson, ẹ wá gbọ́ lẹ́nu ẹ̀.
Ṣé ń gbọ́?
Orúkọ mi ni Ṣẹ́gun John Owónbọ̀.
Ṣẹ́gun John Owónbọ̀.
Superintendent of Nigeria Customs Service. Wọ́n àtà Bauchi, but Bauchi FO Zone D control all the northern, all the northeastern part of Nigeria. So from there they posted me to
Àṣírí mi ti tútù o, àṣírí mi ti tútù o. Ẹ wá gbọ́ lẹ́nu Ṣẹ́gun Johnson, ẹ wá gbọ́ lẹ́nu ẹ̀.
Orúkọ mi ni Ṣẹ́gun John Owónbọ̀.
Ṣẹ́gun John Owónbọ̀.
Superintendent of Nigeria Customs Service. Wọ́n attach mi sí FOU Zone D ní Bauchi, but Bauchi FOU Zone D control all the northern, all the northeastern part of Nigeria. So from there they posted me to Malabo in Adamawa State, Cameroon border. So I was attached to surveillance anti-bunkery team. In that checkpoint we have four different units. But all the officers in the checkpoint were all 11. I'm the only Yoruba one that practice another religion other than Islam. But the most important thing is that one, mo wá rí i pé ìgbà tí mo débẹ̀, èèyàn tó jẹ́ central sí mi, ìyẹn ó fi rank kan jù mí lọ, chief superintendent lòun. So kò ní sọ òótọ́ fún mi. Wọ́n má dẹ̀ fẹ́ ṣe méjì lọ ní tìlọ́ bá fẹ́ sọ èdè Haúsá ni. But nígbà tí mo wá rí i pé scarcity of fuel wà, àwọn èèyàn mi nílẹ̀ Yorùbá àti Niger Delta, àwọn ibi tí wọ́n ti ń gbé epo wá, tí gbogbo wọn kí wọn wà lẹ́kọ̀ọ́ kọ́, tẹlifíṣàn wà ní checkpoint mi, mo ra tẹlifíṣàn síbẹ̀ fún wọn. But láti ìgbà tí mo ti débẹ̀, kò sí wọn tó fẹ́ràn mi, torí pé wọn ò believe pé ẹnìkan lè wá láti ibì míì kó wá jọ̀gá lé wọn lórí. So èmi kẹ̀kẹ́ lélẹ́yìí, tí bá béèrè àwọn kankan, òun ò ní sọ ọ̀tọ̀ fún mi. Èmi ò dẹ̀ because àwọn èèyàn tó ò lè mọ ìlú ju onílùú lọ. So èèyàn tí mo dẹ̀ ń bá ṣiṣẹ́ yẹn fúnra Badagry ló kọ́lé sí. Èmi àti ẹ ṣiṣẹ́ lágbára bọ̀, tìgbà tó dọ̀ wọ́n ti bìlí, ó ti hùwà pé bẹ́ẹ̀ ni pé òun ní padà wá sílẹ̀ Yorùbá mọ́. Ó fojú mi kan ìmọ̀, mi ò sọ anything. Mo ṣẹ́ lábẹ́ ọdún 3 ni mo fi ṣiṣẹ́ lábẹ́ ẹ̀ kó tó di pé incident ṣẹlẹ̀.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Mo sì wà lábẹ́ ẹ̀ up till now officially, but kò fún mi ní ₦10. So ní máa béèrè ìgbà tí àwọn báwo ni láti Malabu, ìlú ìyàwó Buhari Aisha, ibẹ̀ ni Aisha Binani náà ti wá, ibẹ̀ yẹn sí Cameroon border, ibẹ̀ yẹn petrol station tó wà ń bẹ̀ is around nine petrol station yìí.
Ṣé ń gbọ́ o? Ṣé ń gbọ́?
The place, the environment is dispersed population. Àwọn èèyàn pọ̀ ń bẹ̀. Èèyàn mélòó ló ń lo ọ̀kadà? Èèyàn mélòó ló ń lo mọ́tò ń bẹ̀? Kíní ló máa ń lò?
Kẹ̀kẹ́.
Kẹ̀kẹ́ ló máa ń lò jù ń bẹ̀ torí pé gbogbo ni.
Kẹ̀kẹ́.
So ẹ wá wo gbogbo jurisdiction yẹn, láàárín ọ̀sẹ̀ wọ́n máa rí tanker bíi 40, 45 tí mo ní record ẹ̀dá ní tó kọjá lọ.
Kẹ̀kẹ́. Ṣé ń gbọ́?
Níbo náà kọjá lọ? Tí bá ti bèèrè lọ́wọ́ ó sì mi.
Bó ló ń lọ?
A ní, "Ah, you have to leave that one, leave that one."
Ṣé ń gbọ́?
Ó wá di lọ́jọ́ kan, mo dá ìgbà àkọ́kọ́ tí mo kọ́ dá tanker dúró. Àwọn èèyàn ń jẹ̀yà lẹ́kọ̀ọ́, wọ́n ń jẹ̀yà ní gbogbo everywhere pé kò sépo.
Màbí kò lè.
Ẹ̀dẹ̀ ọ̀dẹ̀ ń kó tanker lọ, tí mo dẹ̀ mọ̀ pé tẹ́ bá já epo síbẹ̀ yẹn gan, at least tẹ́ bá já 10 tanker sí jurisdiction bẹ́ẹ̀ tí lọ dé border, one month gan kò yẹ kó ló tán, because kò sí mọ́tò ńbẹ̀ tó pọ̀, kò sí ọ̀kadà ńbẹ̀, ọ̀kẹ̀kẹ́ ní gbogbo wọn lọ tó fẹsẹ̀ lọ sípò wọn.
As an intelligent officer.
So I started suspecting because my OC did not speak truth.
Fún ẹ̀yin tẹ́ bá gbọ́ voice note yìí clearly, man yẹn sọ pé ọ̀nà tí àwọn tanker yẹn ń lọ, ìlú yẹn, àwọn tó wà ń bẹ́ ó pọ̀, tanker bíi 45 dẹ̀ ń wọlé síbẹ̀. Níbo ló ń lọ? Ibẹ̀ làwọn ti bẹ̀rẹ̀ sí ní fura pé nǹkan kan ń ṣẹlẹ̀ níwájú ń bẹ̀ yẹn lọ. Gẹ́gẹ́ bí ẹni tó kàwé, tó wà intelligent, tí wọ́n lè jẹ́ good observer, ẹ mọ̀, èèyàn lè kàwé ìlú òyìnbó kó má lọ́pọlọ lórí. Nàìjíríà lèèyàn ti máa kàwé, tátú sì máa behave bí ẹni tí ò gbáwájú school kọjá. Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
To me. And bó dẹ̀ ṣe wà ní gbogbo wọn pátápátá, wọ́n fi nǹkan pamọ́ fún mi. Wọ́n believe pé mi ń ṣe ẹlẹ́sìn wọn, mi ń ṣe lédè wọn. So ìwà tó ń wù, you understand, èmi fẹ́ mo faradà for 3 years. Nígbà tí mo faradà for 3 years, èèyàn tó jẹ́ pé ó máa lọ ń give report, tó jẹ́ kó máa lọ fún wọn ní feedback, èdè Haúsá ni gbogbo wọn sọ, two star ni. Èmi dẹ̀ jẹ́ wáyé máa jẹ́ ọlọ́pàá DPO ní mi pẹ̀lú mo ṣe kéré tó, mo kàwé kí n tó wọṣẹ́, but mo sáà faradà gbogbo ẹ̀ torí pé wọ́n máa ń bá àyàn wá sẹ́ni, wọn ìbá àyàn ṣe. Agagu tó ṣaláìsí, gómìnà Agagu, mo ṣẹ́ lábẹ́ as a PA. Òun náà ló dẹ̀ bá òun ló fún mi níṣẹ́ yìí. Nígbà tó dẹ̀ fún mi níṣẹ́ yìí, àṣọ ọmọ Yorùbá, wọ́n máa bá àyàn wá sẹ́ni, wọn ìbá àyàn ṣe. So mo gbìyànjú ti tèmi. Nǹkan tó dẹ̀ kọ́ wa ni pé tó bá ti wà lẹ́nu iṣẹ́, kó máa sọ òótọ́ ní gbogbo ìgbà pọ̀. Bí òótọ́ bá padà di bí ẹ̀hẹ́n.
Òótọ́ yìí ló wá fún man yìí ní problem. Kí lóòótọ́ tí wọ́n ṣe ni pé wọ́n rí bọ́ ṣe ń jí epo lọ sí Cameroon. Gẹ́gẹ́ bí ẹni tó dẹ̀ ẹ mọ̀ pàwọn ọmọ Yorùbá, ọmọlúàbí ni wá, a kì í fẹ́ kéèyàn fi kan bọ̀ kan. Ẹ̀yin pé man yìí tún rí fáà pé bọ́ ṣe kó àwọn nígbà táwọn fẹ́ wọṣẹ́, páwọn ní láti máa sòtítọ́. Òtítọ́ ṣe tún wá di wàhálà. Ẹja máa bá bọ̀.
Ìpàdé dọ̀rùn gbà yẹn. So the most important thing ni pé wọ́n ń jí epo yìí lọ. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ evidences. Ọ̀gá mi á sọ pé kí n máa send oye tanker epo tó kọjá. Mo ní báwo máa ṣe máa send oye tanker epo tó kọjá? Ó ní waybill yẹn, kí n máa calculate ẹ̀. Mo láwọn waybill kan wà tó jẹ́ pé wọn ò ní drop junket. Ó ní nǹkan tó máa ń pè ní junket. Junket yẹn ló fi ń ṣe bunkering yẹn gangan. I have sample of it on my phone. Junket yẹn, a ní ká sáà máa gather ìjọ. Tá bá gather ìjọ, a ní kíkó wá sí ọ̀dọ̀ wọn ní Yola lọ́jọ́ Monday.
Kábíyèsí.
Hotel àwọn ń gbé àwọn ìwá sí checkpoint. Bàbá lówó ni wọ́n, àwa nìkan lẹ́rú. So nígbà tó ń dẹ̀ tábà ti kú lọ́ba, ah, but àwọn kan wà tó máa kọjá tó ní mú junket ń dání, wọ́n máa ní waybill. At the end of the day, mo á béèrè lọ́wọ́ ẹ̀ pé, ah, kí ló ṣẹlẹ̀ táwọn kan máa kọjá tó yẹ pé wọn ò ní waybill? Àwọn yẹn máa fún wa ní officer on duty, which is wọ́n máa fún wa ní ₦10,000, wọ́n dẹ̀ máa fún wa ní epo tá a máa fi tan generator ní checkpoint. Báwo làwọn kan, báwo ni ẹ ṣe máa ń treat àwọn tanker yìí differently? Ó máa hide ẹ̀ fún mi. Ọlọ́gá is interested, ọ̀gá is interested.
Ọ̀gá is interested.
No wahala. But the most important thing is that one, I must know the reason why ọ̀gá is interested in this matter tó bá deny. But láti ìgbà tí incident ń ṣẹlẹ̀ tí mo ti stop tanker epo yẹn, òun àtàwọn méjèèjì àti gbogbo wọn kúrò wọn bẹ̀, wọn pè wọ́n mi nìkan nítorí pé mo jẹ́ ẹlẹ́yà mi àti ẹlẹ́dẹ̀ mi. Well, that is now 8 months wọ́n ti ground mi sí headquarter l'Abuja, tó fojú mi kan ìmọ̀, series of tests, series of a lot of things, medical tests and everything. Wọ́n ní mo lo drug. Ìran mi fa drug? Ọmọ Yorùbá àtàtà ni mí, ọmọ ọba ni mí, mo sì wá láti ìlú tó dáa. So in a situation whereby tí mo wá rí gbogbo àwọn kan yẹn, ẹ ohun láìkótọ́, òun ló jẹ́ kí n pariwo nínú fídíò yẹn pé bàbá Tinubu, ẹ̀ máa wò wọ́n nǹkan. Ọmọ ti mọ̀ pé bàbá Tinubu ló máa wọlé. Wọ́n tún ṣe election, wọ́n tún ṣe primary, mo ti mọ̀ pé òun ló máa wọlé. Òun ló jẹ́ sọ́nu fídíò yẹn pé bàbá Tinubu, ẹ̀ máa wò wọ́n o, wọ́n sì ń jí epo Nàìjíríà lọ sí Cameroon o, because one, tẹ́ ẹ bá dórí àléfà, gbogbo wọn pátápátá ète ní. Emir talk so, Seriki talk so, you understand? So àwa la mọ̀ gbogbo.
Ṣé ẹ̀ ń gbọ́? Seriki talk say, Emir talk say, Sultan talk say. Àníṣe ẹrú làwa ọmọ Yorùbá ń ṣe nílẹ̀ Yorùbá, ẹrú làwọn ọmọ Yorùbá là ń ṣe ní Nàìjíríà. Ẹ jẹ́ kó ní kálukú máa lọ. Máa gan sọ blunt, ọ sọ clearly, wọ́n ní, "Are we one?" No. Wọ́n sọ pé Ọọ̀ni of Ifẹ̀ sọ pé, wọ́n sọ pé Àwùjalẹ̀ say that, Ọọ̀ni of Ifẹ̀ say that, Aláké say that, Aláàfin say that, Seriki say that, Emir say that. Those are the peoples controlling Nigeria. Why can't we leave Nigeria for them? Must we die under Nigeria condition? If one Nigeria is not possible, then let everybody go on their separate way. Kábíyèsí Elédùmarè.
Àwọn border yẹn, I understand the way they operate. So at the end of the day, olójú máa ṣe máa send oye tanker epo tó kọjá, ó ní waybill yẹn kí n máa calculate. Kí ló ṣẹlẹ̀ táwọn kan máa kọjá tó yẹ pé wọn ò ní waybill? Àwọn yẹn máa fún wa ní officer on duty, which is wọ́n máa fún wa ní ₦10,000, wọ́n dẹ̀ máa fún wa ní epo tá a máa fi tan generator ní checkpoint. Báwo làwọn kan, báwo ni ẹ ṣe máa ń treat àwọn tanker yìí differently? Ó máa hide ẹ̀ fún mi. Ó lọ, ọ̀gá is interested, ọ̀gá is interested, no wahala.
Ọ̀gá is interested.
But the most important thing is that one, I must know the reason why ọ̀gá is interested in this matter. Tó bá deny it, but láti ìgbà tí incident ń ṣẹlẹ̀ tí mo ti stop tanker epo yẹn, òun àtàwọn méjèèjì àti gbogbo ohun tó wà ń bẹ̀, wọn ò pè wọ́n, mi nìkan, nítorí pé mo jẹ́ ẹlẹ́yà mi àti elédè mi. Well, that is now 8 months wọ́n ti ground mi sí headquarter l'Abuja, tó fojú mi kan ìmọ̀, series of tests, series of a lot of things, medical tests and everything. Wọ́n ní mo lo drug. Ìran mi fa drug. Ọmọ Yorùbá àtàtà ni mí, ọmọ ọba ni mí, mo sì wá láti ìlú tó dáa. So in a situation whereby tí mo wá rí gbogbo àwọn kan yẹn, ohun láìkótọ́, òun ló jẹ́ kí n pariwo nínú fídíò yẹn pé bàbá Tinubu, ẹ̀ máa wò wọ́n nǹkan. Mo ti mọ̀ pé bàbá Tinubu ló máa wọlé. Kó tún ṣe election, kó tún ṣe primary, mo ti mọ̀ pé òun ló máa wọlé. Òun ló jẹ́ sọ́nu fídíò yẹn pé bàbá Tinubu, ẹ̀ máa wò wọ́n o, wọ́n sì ń jí epo Nàìjíríà lọ sí Cameroon, because one, tẹ́ ẹ bá dórí àléfà, gbogbo wọn pátápátá, ètè ní emir talk so, executive talk so, you understand? So àwa la mọ̀ gbogbo àwọn border yẹn. I understand the way they operate. So at the end of the day, olójú àpariwo síta. Mo mọ nǹkan tí mo face lọ́fíìsì. Mo wà nínú detention ní Bauchi for 5 days. From there, wọ́n ní kí wọ́n kún gbé mi wá sí Abuja àtọ́pọ̀ sí headquarter. Wọ́n fojú mi kan ìmọ̀ nǹkan tí èèyàn gbọ́dọ̀ sọ. But are we one in Nigeria?
No.
If we are one, what they subjected me to, if it is a foreign country, I should have given another promotion for. And you know say custom is stealing the petrol of Nigeria, but they are the bunkering cartel, so we have to stop them. So any officer that is supporting your or is against any officer that is supporting them, it means that the person will against me pronouncing or saying it out that they are stealing the fuel. So any foreign officer that is against me pronouncing it out, that officer is part of the bunkering cartel, and we have to stop it at all costs because one, this fuel that have been subsidized by Nigerian government for Nigerian government for the benefit of Nigeria. Some people will claim to be the two people that used to do this thing. I have their details. You understand? Anybody who deny, let the person come and challenge me. Let's contact the National Telecommunication, their phone number, gbogbo messages at everything, bó ṣe ń ṣe transaction gbogbo, bó ṣe ń ṣe gbogbo ẹ̀, I get detail. You understand? So me, so that's why they are running after my life and running after my job, that they must make sure they get rid of me at all costs. But the country we do travel to, I study in London, so the country we do travel to, go and check these countries.
Somebody that studied in London.
You understand? There are some people that make sacrifices for all these things. So we must start.
Ẹ dúró náà o, ẹ study ní London, kẹ wá ṣe custom Nàìjíríà. Oh my God! Wẹ́ṣá, bóyá Ọlọ́run fẹ́ lóyìn fúnlẹ̀ Yorùbá ní ṣá. Anyway, but I don't think, ah, màá study in London, màá wá serve Nàìjíríà. I think something is wrong somewhere.
Firmly to make sacrifices, and that's what is our daddy looking for? President Bola Ahmed Tinubu? Nothing. God has blessed him. He's richer than Nigeria on his own, and the family, everybody is doing okay. But you look at it that we need to fix this country. So he decided to come and use his strength to make sacrifice for this country. But a lot of people don't understand. But the most important thing is that one, I have shouted and keep on shouting. That's the reality. Since that time, I've been in their detention at the headquarters, open detention. As a senior officer, they can't put me in the cell. So they quarantine me there. Whether I eat or not, it's none of their business because they believe that I exposed them. I did not expose custom because custom don't steal fuel. It is the bunkering cartel that are stealing it that I attack. So I expected custom and federal government to join hand with me in tackle this menace once and for all. And the best way to tackle is to remove fuel subsidy. When you remove fuel subsidy, this bunkering cartel cannot cart away the fuel that has been subsidized to go and resell it in a neighboring country. Like, it's not possible because they will run in loss. So everything will be okay. So the money we are spending on fuel subsidy is too enormous. So we have to stop this thing at all costs. Bó ṣe rí nìyẹn, brother mi, àbọ̀ Ọlọ́run tó dájú, Ọlọ́run Olódùmarè kádé kó pẹ́ lórí. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó wá sórí àléfà, nǹkan tó dáa, nǹkan mèremère.
I am not interested in that Bola Ahmed Tinubu or whatsoever, but mo kàn jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọmọ Yorùbá à ń jẹ ìyà. Ẹ get it? Nàìjíríà ò kì í ṣe ìlú téèyàn ti ń sọ òtítọ́. Then what are we doing in that type of shit or country? Then let everybody go on their separate way. Let everybody go. Tinubu, let everybody go. Let Yoruba nation stand.
Bàbá Tinubu, nǹkan tẹ́ lè ṣe nìyí tí ilẹ̀ Yorùbá ò ní gbàgbé yín. Tó bá jẹ́ àwọn Haúsá ló ń pariwo Arewa, Arewa nation, Arewa nation, ó dá mi lójú gbangba níyà ni mo ti sọ yìí wípé Buhari máa grant ẹ̀ fún wọn. Bàbá Tinubu, ẹ fi àwọn ọmọ Yorùbá lẹ̀ ká máa lọ. Ẹ fi àwa Yorùbá lẹ̀ kẹ́tì ẹ̀ wá ṣe president ẹ̀ lẹ̀ Yorùbá. Bàbá Tinubu, ẹ fi wálẹ̀ ká máa lọ. Àwa àtàwọn Fúlàní burúkú yìí, a kì í ṣe nǹkan kan náà. Àwa àtàwọn Haúsá lásánlásán yìí, a kì í ṣe ọmọ ìyá. Àwa àtàwọn Yíbò amọ́wọ́ra wa, ṣùgbọ́n still yet náà, a kì í ṣe ọmọ ìyá. Then what are we doing together? Ṣèbẹ́ gbọ́nu voice note tí máa yẹn sọ débi wípé epo tí wọ́n ń kó jáde, ó ju epo tó wà nílùú lọ. Ó dàbí ìgbà tó bá lọ refine ní like 100 million barrel, for example. Inú 100 million barrel, wọ́n á ti wá kó 85 million barrel, wọ́n á ti kó jáde. Ó kù how many barrel? 15 million barrel. Wọ́n á wá supply yẹn sínú náà, kò wá ní tó. Nǹkan tí epo ṣe ń wọ́n nìyẹn, nǹkan tí fuel scarcity ṣe ń wà nìyẹn. Let everybody go. Ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń wa epo. Yes, ẹ lọ bèrè iye tó ń ra sìmẹ́ǹtì ilẹ̀ Haúsá. Wàláì tàláì, iye tó ń ra sìmẹ́ǹtì ilẹ̀ Haúsá, ó yàtọ̀ sí iye tá à ń ra ilẹ̀ Yorùbá. Ó jẹ́ képo wọ́n nílẹ̀ Yorùbá náà ni, ó jẹ́ kó less nílẹ̀ Yorùbá, kó less nílẹ̀ Ìgbò, kó wọ́n lẹ̀ Haúsá ni. Dangote fi ń ṣe pé family òun làwọn Haúsá, òun ló tún wá gbé refinery lé lọ́wọ́. Are we daft? No. Are we fools? No. Ẹ wò ó, ẹni máa kú, ẹni máa pààyàn pàdé ẹni tó máa pa ní o, torí àwa ò ní dákẹ́. We will continue to shout, shout, shout tómìnira yà fi tẹ̀ wá lọ́wọ́. Kí ló dé sọmọ Yorùbá sí ilé ayé wa ni? Kí ni Yorùbá rà ní? Kí làwọn ọmọ Yorùbá rà ní igbá ẹ̀yẹn ni burúkú ẹ̀ kẹyìn ọ̀dájú, kẹyìn ọ̀dájú abiyamọ tẹ́ ń pera yín ní leader ilẹ̀ Yorùbá yìí? Kí la ṣe fún yín? Family Tinubu mélòó ló ń gọ̀kadà káàkiri? Family Tinubu mélòó ló mọ̀ pé epo wọ́n? Family Buhari mélòó ló mọ̀ pé epo wọ́n? Àwọn tó ń pera wọn ní lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, family wọn mélòó ló ń wọ ọ̀kadà káàkiri, ló ń gọ́ mọ́tò kiri, tó máa fi mọ̀ pé epo wọ́n? Family àwọn lọ́balọ́ba mélòó ló ń fowó repo? Ṣèbí property federal government ní gbogbo ẹ̀yìn ọba. Wọ́n ti ra gbogbo yín náà, wọ́n ti bá ẹ̀yìn. Àwa tí wọ́n dẹ̀ báyìí, tó jẹ́ wípé à ń struggle àti survive ni, ẹ tún fàyè ní wọ́n lára. Ẹ ní kọ̀ọ̀kan tẹ̀ lè ṣe fáwọn èèyàn, kéde tún fìyà jẹ wọ́n. Mass burial for all our leaders. Yes, mo tún tún sọ ní alẹ́ yìí pé mass burial for all our leaders. Wọn kì í ṣe èèyàn dáadáa. Ẹni burúkú ni gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní leader wa lè Yorùbá. Díẹ̀ péréte nínú yín ló láàánú àwọn ọmọ Yorùbá. Díẹ̀ nínú yín ló láàánú àwọn ọmọ Yorùbá. Mi ò dẹ̀ blame yín. Most of you are appointed on that throne based on political favorism. Yes, almost 95% of king, political leaders and religious leaders, they were not elected there on merit. 95% of Yoruba kings are selected on political favorism. Tí ó bá kí ń ṣe bẹ́ẹ̀, wọ́n á máa pa àwọn ọmọ yín ṣojú yín, ẹ̀ẹ́dẹ̀ ṣe bẹ́ẹ̀ nígbà wọn kò ṣẹlẹ̀. Wọ́n á máa wọlé, máa lọ máa rape àwọn èèyàn nulẹ̀, wọ́n á lọ máa pa àwọn èèyàn nulẹ̀, wọ́n á máa jí àwọn èèyàn gbé. Kàkà kẹ́ wá nǹkan ṣe sí, agbádá orí burúkú lẹ́ máa wọ̀ káàkiri. Party tí wọ́n pè yín sí sílẹ̀, wọ́n máa lọ káàkiri. Ó ń pa àwọn èèyàn lẹ̀ Yorùbá, party lẹ̀ ń ṣe kiri. Kò ń ṣẹjọ́ yín. Ìgbà tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mọye tó ń tepo ń ta Kẹ́ ẹ̀ mọ iye tó ń ta bag rice ń ta. Ọ̀pọ̀lọpọ̀ yín, ọmọ yín ò kàwé Nàìjíríà. Tó bá yẹ pé Nàìjíríà lọ̀pọ̀lọpọ̀ yín ti ń ka ìwé, ẹ wò ó, ẹ má tọ́ ọ bọ̀ mí lẹ́nu. Ẹ fẹ́ jẹ́ kí n padà dé. Ṣe mọ̀ pé mo ti sinmi fẹ́yìn lọ́balọ́ba ní ẹnujọ́ 3 yìí? Ẹ pọ́nra yín lé látòrí lọ́balọ́ba dólórí dé political leaders, dé religious leader. Ẹ lọ tọwọ́ ọmọ yín bọṣọ, ẹ lọ tí ọwọ́ ọmọ yín bọṣọ, ẹ lọ tí ọwọ́ ọmọ yín bọ aṣọ. Ìyà ń jẹ àwa mẹ̀kúnnù. Ẹ fi wá sílẹ̀, ẹ jẹ́ kí a máa lọ, ẹ jẹ́ kí Yorùbá Nation máa lọ, ẹ jẹ́ kí a dá dúró, ẹ jẹ́ ká dá dúró. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ tún ti ń tọ́ mi. Ṣé mọ̀ pé mo sinmi fún yín lẹ́jọ́ 3 yìí tó ní kó má bu àgbàlagbà, kó má bu àwọn olórí wa, ká má ṣe gbá, ká má ṣàwo. Ok, àdẹ̀tún bú yín, kí lẹ ṣe? Ìgbà tá à ń takù yín, tá à ń tọwọ́ bọ̀ yín lójú, ọ́ ní ká fi yín sílẹ̀ pé torí kan tá à ń ṣe ni kò jẹ́ kẹ́ dá sí i. Ká dẹ̀ tún wò yín sí ẹ̀tì náà, kẹtù ló ń ṣe kúbẹ́kúbẹ́ ni. Ẹ wò, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ o, kẹ́ ń tọ́ bọ̀ wá lẹ́nu o. Odò àdúrà kò ní gbé ọ̀dàlẹ̀. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmàṣekà. Odùduwà gbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Kẹ́ bá mi comment, ẹ like, kẹ́ dẹ̀ share, kẹ́ share broadcast yìí. One love. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Iṣẹ́ ń tẹ̀síwájú, iṣẹ́ ń tẹ̀síwájú.